Gbogbo nǹkan nílé ayé yìí, ètò ni. Bí kò bá sí ètò àti kéèyàn ti pèsè àwọn nǹkan kan sílẹ̀ kó tóó dáwọ́ lé nǹkan pàtàkì, kò dájú pé nǹkan ọ̀hún yóò sèso rere. Báǹkì Àpapọ̀ ilé wa tó fẹ́ẹ́ bẹ̀rẹ̀ ètò cashless policy láì pèsè ìlànà tí kinní ọ̀hún yóò fi dáa fún ọrọ̀ ajé wa àti fáwọn èèyàn lórílẹ̀‐èdè yìí là ń bá wí. Ohun tí wọ́n ní lọ́kàn lè dáa lóòótọ́, ṣùgbọ́n ètò kò tíì sí fún báwọn èèyàn yóò ṣe máa gba 20 náírà péré lóòjọ́ ní báǹkì, tí iléeṣẹ́ kò sì ní lè gbà ju 100,000 lọ lọ́jọ́ kan tí yóò wàá tó wọn. Kò lè wọ́ọ̀kì bẹ́ẹ̀ rárá. Wọ́n tún fi kún un pé owó ńlá bíi ₦1,500 kò ní máa jáde lẹ́nu ẹ̀rọ ATM mọ́. Wọ́n ní 200 náírà, ìyẹn ₦200 làwọn yóò máa kó síbẹ̀ pẹ̀lú àwọn owó wẹ́wẹ́ míì. Bóyá ká kọ́kọ́ ṣàlàyé ìdí ẹ̀ tí Báǹkì Àpapọ̀ ilé wa fi ní ètò yìí yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ 9 oṣù kínní ọdún 2023. Láwọn ìlú tó ti gòkè àgbà tí ká fi káàdì sanwó tàbí ká fi fowó ránṣẹ́ tí wọ́n ń pè ní transfer ti fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Bí wọ́n ṣe ń tajà tí wọ́n ń rà á nìyẹn tí kò sí wàhálà kankan. Kò sáàyè à ń gbówó ńlá kiri ilẹ̀, kò sí pẹ́nìkan ń dáyàn lọ́nà ń gbowó lọ́wọ́ ẹni. O tiẹ̀ lè má rẹ́ni tó fẹ́ rajà lọ́wọ́ ẹ̀ sójú. Orí ayélujára lètò yóò ti tò, tóhun téèyàn fẹ́ rà yóò sì tẹ̀ ẹ́ lọ́wọ́. Ọrọ̀ ajé wọn ń ṣe dáadáa. Owó àwọn èèyàn pọ̀ ní báǹkì ju ohun tí wọ́n máa ń ní lọ́wọ́ àbí lápò wọn lọ. Àwọn báǹkì ọ̀hún sì fọkàn balẹ̀ o. Wọn kì í wọ́ owó olówó lọ níbẹ̀ bí wọ́n ti ń ṣe nílẹ̀ yìí. Olè kì í fọ́ báǹkì níbẹ̀. Àláàtì irọ́ àti ti jìbìtì kì í worí fóònù èèyàn lọ́dọ̀ tiwọn. Ẹni tó bá fowó ránṣẹ́ sí ọ fowó ránṣẹ́ ni. Bíwọ náà sì fowó ránṣẹ́ séèyàn, kíá ni yóò ti mọ̀ pé ojúlówó àláàtì ló ń gbà, ti jìbìtì kọ́. Ọrọ̀ ajé wọn ń lọ dáadáa, ó ń dàgbà gidi, kò sì sí wàhálà. Irú ohun tí wọ́n fẹ́ ṣe ní Nàìjíríà náà rèé tí CBN fi gbé òfin yìí jáde lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 6 oṣù kejìlá ọdún 2022 yìí, tí wọ́n ní tó bá ti di January 9, 2023, 20,000 lèèyàn lè máa gbà ní báǹkì gẹ́gẹ́ bí ẹnìkan ṣoṣo lórí ATM àbí lọ́dọ̀ àwọn oní POS gan. Tó bá jẹ́ iléeṣẹ́ ni, 100,000 ni wọ́n lè gbà lọ́jọ́ kan, kò lè kọjá ẹ̀. Ẹni tó bá fẹ́ gbà kọjá bẹ́ẹ̀ yóò ṣetán láti san ìdá 5 sí 10 ohun tó fẹ́ gbà náà fún báǹkì. Bákan náà sì ni wọn kò ní san chẹ́ẹ̀kì tó bá lé ní 50,000, 50,000 náírà fẹ́ẹ̀yàn lórí káńtà o. Inú àkáǹtì onítọ̀hún ni wọn yóò san sí. Ọ́wù! Ní Nàìjíríà yìí tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń tajà kéékèèké kì í lò ìlànà báǹkì. Owó kìṣí tí wọ́n ń pè ní káàṣì ni wọ́n ń kó lọ sọ́jà tí wọn yóò fi rajà, tí wọn yóò ti ta ohun tí wọ́n bá rà. Àbí ṣé ìyá ọlọ́jà ní Mile 12, Òyìngbò, Kútọ̀, Owódé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lèèyàn yóò fẹ́ rajà ẹlẹ́gbẹ̀rún kan lọ́wọ́ rẹ̀, téèyàn yóò wá ní ẹ jẹ́ n sanwó sí báǹkì fún yín? Àwọn míì nínú wọn kò ní àkáǹtì ní báǹkì rárá, wọ́n ń kówó wọn kiri bí wọ́n ṣe ń ṣòwò wọn ni. Kì í ṣe pé ó burú báwọn náà bá ní àsùnwọ̀n ní báǹkì o, tí wọ́n ń gbowó lórí ayélujára tí wọ́n tún ń fowó ránṣẹ́. Ṣùgbọ́n wọn ò tíì ní, ìlanilọ́yẹ̀ irú ẹ̀ pàápàá kò sí fún wọn. Pàápàá àwọn tí wọ́n wà ní gbèríko káàkiri. Tí wọ́n bá gbé ọjà wá sígboro lẹ́ẹ̀kan lọ́sẹ̀ tí í ṣe ọjọ́ ọjà, owó rèé ọjà rèé ni. Kò sóhun tó kàn wọ́n pẹ̀lú àláàtì. Ará ìgboro tó fẹ́ rajà lọ́wọ́ wọn lòfin sì ti mú pé kò lè gbà ju 20,000 náírà lọ yìí. Báwo ni yóò ṣe bọ́ sí i? Káràkátà yóò wọlẹ̀, ọrọ̀ ajé yóò sì máa dẹnu kọlẹ̀ ni pẹ̀lú ìgbésẹ̀ yìí. Ẹ wo àwọn tí wọ́n ń fi POS ṣe iṣẹ́ ṣe. Bóníbàárà bá ṣe gbowó lọ́wọ́ wọn sí lèrè oní POS náà yóò ṣe pọ̀ sí. Kọ́sítọ́mà míì ń gba 200,000 náírà lẹ́ẹ̀kan ṣoṣo lọ́wọ́ wọn. Àwọn míì ń gbà jù bẹ́ẹ̀ lọ bí wọ́n bá fẹ́. Bẹ́ẹ̀ náà làpò oní POS yóò ṣe ga sí i. Nígbà tó bá wá jẹ́ pé 20,000 péré ló ṣeé gbà lóòjọ́ fúnrú àwọn wọ̀nyí, ọ̀nà oúnjẹ àwọn oní POS náà ń dí bọ̀ nìyẹn. Wọn kò lè dunnú sírú ohun tí CBN wí yìí rárá. Kí lẹ fẹ́ kí wọ́n máa ṣe jẹun? Ẹni tó nílò 50,000, tẹ́ ní 20,000 ló lè gbà lóòjọ́, ó sì fẹ́ ra nǹkan tó ju 20,000 lọ lọ́jọ́ kan ṣoṣo. Báwo ni yóò ti ṣe? Kò sí nǹkan náà lọ́jà lásìkò yìí tówó rẹ̀ kò ti di ìlọ́po méjì iye tá à ń rà á tẹ́lẹ̀, àgàgà àwọn nǹkan jíjẹ. 20,000 òòjọ́ yìí kò lè ra nǹkan púpọ̀ fún fámílì kan tí yóò fi tán. Orúkọ lásán lowó wa ní, kò lágbára ọjà rírà púpọ̀ nítorí gbogbo ọjà ló wọ́n gógó. Béèyàn bá tiẹ̀ lóun yóò ṣe transfer ra ìyókù ọjà lẹ́yìn 20,000 tó ti ná, bẹ́ni tó fẹ́ rajà lọ́wọ́ rẹ̀ kò bá lásùnwọ̀n ní báǹkì ńkọ́? Ẹni tí wọ́n bá sì ti fi ayédèrú àláàtì ṣe gbájúẹ̀ fún rí kò ní yéé bẹ̀rù bẹ́nìkan bá tún dé tó ní transfer lòun tún fẹ́ẹ́ ṣe. Àbẹ́yìn ò mọ̀ pé àláàtì òfegè wà tí yóò wọlé bíi pé owó ti sọ̀kalẹ̀ sákàǹtì ẹni? Bẹ́ẹ̀ irọ́ burúkú ni, owó kankan kò wọlé. Èèyàn á dé báǹkì tán ni wọn yóò ní kò sóhun tó jọ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn o, owó kankan kò wọlé.
Àwọn ohun tí ìlànà tí báǹkì ilé wa fẹ́ gùn lé yìí fi ṣòro láti gbà wọlé fáráàlú nìyẹn o. Lásìkò tí owó púpọ̀ kò bá sí lọ́wọ́ àwọn èèyàn bí èyí, tó jẹ́ orí ayélujára ni wọ́n ti ń sanwó ọjà tí wọ́n bá rà, ó máa ń jẹ́ kówó pọ̀ lápò báǹkì. Wọn yóò rí lò fáwọn tó bá nílò rẹ̀ fúnṣẹ́ ńlá, ó sì máa ń ran ọrọ̀ ajé lọ́wọ́. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa tó jẹ́ báǹkì wa kò fi gbogbo ara fọkànbalẹ̀ yìí ńkọ́, wọ́n ń fọ́ owó ẹlòmíì lọ láì jẹ́ pé òun ló gbà á, yóò kàn máa gbà láti bí wọ́n ṣe ń wọ́ owó rẹ̀ lọ ni wàhálà yóò bá dé. Nàìjíríà táwọn ìgárá ọlọ́ṣà lè fọ́ báǹkì lójúmọmọ láì kọyé ẹ̀mí tí yóò sùn lójú ìdígunjalè náà. Àwọn òṣìṣẹ́ báǹkì wa míì pàápàá gbàbọ̀dè ju olè tó ń gbébọn lọ. Àwọn míì kò sì lè sọ pé ọwọ́ àwọn mọ́ nípa ayédèrú àláàtì tá a sọ síwájú. Olúwa ló mọ nọ́ńbà ọkàn ẹnìkọ̀ọ̀kan wọn tó ń ṣebi fún kọ́sítọ́mà tó ń fowó pamọ́ lọ́dọ̀ wọn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí àtàwọn míì ló fà á táráàlú kò ṣe faramọ́ ohun tí wọ́n fẹ́ rawọ́ lé yìí. Wọn ò sì tiẹ̀ fààyè àgbéyẹ̀wò rẹ̀ sílẹ̀ ṣáájú kí wọ́n tó kéde ẹ̀ fáyé. Wọ́n kàn jù ú lù wá láyà náà ni. Hábà! Ìyẹn làwọn aṣòfin pàápàá ṣe jókòó lórí rẹ̀, tí wọ́n ní a kì í gbé kẹ̀kẹ́ síwájú ẹṣin o, ọmọ máa ń jókòó kó tó rìn ni. Létòlétò làgbàdo ń tọmọ rẹ̀. Èyí tí wọ́n fẹ́ gbé wá yìí kò lè wọ́ọ̀kì rárá, kí CBN tún un ṣe, kí wọ́n rowọ́ lórí rẹ̀ ná. Ṣùgbọ́n Godwin Emefiele tí í ṣe gómìnà CBN ti ní báwọn yóò bá tiẹ̀ tún òfin yìí ṣe, kì í ṣe pé àwọn yóò yí padà pátápátá, àwọn kò sì ní sọ pé àwọn kò sọ bẹ́ẹ̀ mọ́. Ó lóun ṣàbẹ̀wò sí Ààrẹ Muhammadu Buhari, òun ṣàlàyé ìgbésẹ̀ yìí fún un àti bí yóò ṣe ran ọrọ̀ ajé wa lọ́wọ́. Emefiele ní inú Buhari dùn, ó ní káwọn máa báṣẹ́ àwọn nìṣó ní CBN, pé ìgbésẹ̀ tí yóò padà ṣe ọmọ Nàìjíríà láǹfààní ni. Kò kúkú ń ṣe pé àwọn fẹ́ fìyà jẹ wọ́n, ayé wọn làwọn fẹ́ tún ṣe. Nítorí náà, kófin náà máa lọ bẹ́ẹ̀. Bí wọ́n ṣe ń ṣe káàkiri ayé nìyẹn. Nàìjíríà tó sì jẹ́ ọ̀gá àwọn ilẹ̀ adúláwọ̀ ló yẹ kó ṣíde ẹ̀ láfíríkà. Àwọn yóò sì bẹ̀rẹ̀ ẹ̀ lọ́jọ́ 9 oṣù kínní ọdún 2023. Déètì náà kò ní yí padà fúndìí kankan. Ńlọrọ̀ bá dójú ẹ̀ o. Ìrètí wa ni pé wọn yóò yíwọ́ ètò yìí padà. Wọn yóò tiẹ̀ kọ́kọ́ jẹ́ ká tibi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ ná. Ká tiẹ̀ kọ́kọ́ rẹ́sẹ̀ múlẹ̀ ná. Káwọn ètò tó yẹ fúnrú ìgbésẹ̀ yìí wáyé. Ká rówó tuntun tó ń bọ̀ tí wọ́n torí ẹ̀ gbé irú èyí kalẹ̀ ná. Ká ní i lọ́wọ́ gidi, ká má ní i lọ́rùn. Aláró ni, ọlọ́dà ni. Ẹ jẹ́ kó sọlẹ̀ sápò wa dáadáa gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà tó ń ṣiṣẹ́ ajé. Ẹ má dínà mọ́rọ̀ ajé ọ̀pọ̀ èèyàn pẹ̀lú oní 20,000 lóòjọ́ yìí. Kò lè wọ́ọ̀kì bẹ́ẹ̀ o. Buhari àti CBN, ẹ bá fojú ṣùnùkùn wo àwọn ohun tó rọ̀ mọ́ yìí, kí ẹ sì ṣe nọ́mà tí yóò tu gbogbo wa lára. Kò jù bẹ́ẹ̀ lọ o.